Ìjọba Gẹ̀ẹ́sì gan gbà pé Aláàfin làgbà ọba nílẹ̀ Yorùbá. Èmi kọ́ ọ, Ọba Owóadé ló sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ìjà àgbà méjì tí ọ̀pọ̀ èèyàn gbàgbọ́ pé ó ń wáyé láàrin Aláàfin Ọ̀yọ́ Ọba Abímbọ́lá Owóadé àti Ọọ̀ni Ifẹ̀ Ọba Adéyẹyè Ògúnwùsì ṣì ń tẹ̀síwájú. Ìdí ni pé lẹ́yìn àtẹ̀jáde ìkìlọ̀ tí Aláàfin Owóadé fi síta pé kí Ọọ̀ni dá oyè tó fún Dọ̀tun Sànúsí, oníṣòwò pàtàkì ilẹ̀ Ìbàdàn padà, èyí tí Ọọ̀ni kò fèsì sí, tí wákàtí 48 tí Aláàfin fún Aláàfin fi pé, Ọba Owóadé tún ti fi àtẹ̀jáde míì síta. Nínú àtẹ̀jáde Aláàfin tó jáde lọ́jọ́bọ̀, ọjọ́ 21 oṣù kẹjọ ọdún 2025 ní Ọba Owóadé ti ní òun kò nílò láti bá ọba kankan nílẹ̀ Yorùbá tàbí níbikíbi lágbàáyé ja ìjà àgbà. Aláàfin ṣàlàyé pé kò rújú rárá pé ọba Ọ̀yọ́ Aláàfin ní àgbà ọba nílẹ̀ Yorùbá, nítorí ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì gan mọ èyí, wọ́n sì gbà bẹ́ẹ̀ nínú àdéhùn. Ní ìtẹ̀síwájú àlàyé Aláàfin Owóadé nínú àtẹ̀jáde tí akọ̀wé ìròyìn rẹ̀ Bọ̀dé Dúrójayé tó kọ tì ṣáájú ìdí tí Aláàfin kò fi nílò láti bá ọba kankan jìjà àgbà nílẹ̀ Yorùbá àbí níbikíbi lágbàáyé. Àkọ́kọ́ ni pé Ọ̀yọ́ di olókìkí nípasẹ̀ ọlá àti agbára ikọ̀ ológun rẹ̀. Òun ló tóbi jù ní gbogbo ilẹ̀ Áfíríkà, òun sì ni apàṣẹ-wàá wọn pàtàkì jùlọ. Gẹ́gẹ́ bí ìṣe ilẹ̀ Gẹ̀ẹ́sì, wọ́n mọ bí agbára ìran ìdílé ọlọ́ba ṣe tó, ìyẹn ni wọ́n ṣe gbà láti tọwọ́ bọ ìwé àdéhùn tó gbé Aláàfin borí àwọn ọba yòókù nílẹ̀ Yorùbá. Bákan náà, ọ̀rọ̀ mánigbàgbé tí onímọ̀ ìjìnlẹ̀ Alexander Graham Bell sọ pé àwọn èèyàn tó níláárí jù nígbẹ̀yìn ni àwọn tó jẹ́ ení tere èjì tere ni wọ́n fi kún àṣeyọrí wọn. Èyí rí bẹ́ẹ̀ fún Aláàfin Ọ̀yọ́, ẹni tó fẹ̀sọ̀ pilẹ̀ ìlọsíwájú rẹ̀ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni, tó sì ṣe bẹ́ẹ̀ gbòòrò tó di nǹkan ńlá, ó di dandan kó yege. Bẹ́ẹ̀ ni ìrìnàjò ayé Aláàfin Owóadé, alágbára ọba tó fẹ́ rere fún ẹ̀dá èèyàn gbogbo ṣe rí. Aláàfin fúnra rẹ̀ ní olùtọ́jú àṣà àti ìṣe Yorùbá, kò sì fìgbà kankan yẹ̀ nípa ìtọ́jú náà rí. Kódà, ìtàn gan fojú ire wo Aláàfin Owóadé látìgbà tó ti gun orí ìtẹ́ àwọn baba ńlá rẹ̀, nítorí kò nílò láti bá ẹnikẹ́ni jìjà àgbà kankan yálà nílẹ̀ Yorùbá tàbí níbikíbi lágbàáyé. Aláàfin tó fi ìwà ìrẹ̀lẹ̀ kún ọlá orí adé, tó ń fi iyì darí ìlànà ìgbàlódé àsìkò yìí. Kábíyèsí ọba tí ẹnìkan kò gbọdọ̀ bí lẹ́jọ́, ikú bàbá yèyé, ẹni tí pàṣẹ fúnkú, òun gan-an ló bí ikú, aláṣẹ ìkejì òrìṣà. Bẹ́ẹ̀ ni apá kan àtẹ̀jáde náà ṣàlàyé nípa títóbi Aláàfin gẹ́gẹ́ bí ọba. Ní ìtẹ̀síwájú àlàyé yìí, àtẹ̀jáde náà kà pé aṣojú àwọn òrìṣà bíi Ṣàngó, Ifá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní Aláàfin Owóadé lórílẹ̀ ayé. Wọ́n ní èyí rí bẹ́ẹ̀ nítorí Aláàfin ṣe àdéhùn lójúbọ ìṣẹ̀ǹbáyé ilẹ̀ Yorùbá pé òun yóò máa gbèjà dá ààbò bo àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, òun yóò sì rí i pé ẹwà àṣà Yorùbá kò parun. Wọn kò ṣàì mẹ́nuba Odùduwà àti ọmọ-ọmọ rẹ̀ ọkùnrin Ọ̀rànmíyàn. Wọ́n ní Odùduwà ló bí Ọ̀kànbí, Ọ̀kànbí ló bí Ọ̀rànmíyàn, kó tóó kan àwọn bíi Ìlá Ọ̀ràngún, Ọ̀ọ̀ni Sábẹ́, Olúpọ̀pọ̀, Alákẹ́tù, Ọba Benin. Àtẹ̀jáde náà sọ pé wọ́n wá sí Ọ̀yọ́ nígbà tí ọ̀gbẹlẹ̀ ń bá Ilé-Ifẹ̀ fínra, tí àwọn èèyàn sì ń kúrò níbẹ̀ tí wọ́n ń fi Ọ̀yọ́ ṣe ilé wọn. Pẹ̀lú àwọn àlàyé tó fi àjùlọ hàn yìí, èyí tí yóò ti Ifẹ̀ tàbí apá ibòmíràn nílẹ̀ Yorùbá wá ní ọ̀pọ̀ èèyàn ń dúró dè. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti tẹ̀lé ìkànnì yìí, ẹ bá wa pín in ká kí ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí. Abdulkareem Nimot ló ti ń jábọ̀ ìròyìn.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.